Gbogbo ọ̀yà ló ń pera ẹ̀ lòdù, kálukú lọ́ba nínú ilé. Gbogbo síàmà ló ní síà, ọmọ ẹgbẹ́ oníṣíà nínú ilé rẹ̀. Ìwọ ọba, èmi ọba.
Ọba lẹ́yìn náà.
Ọba orin lèmi náà nínú ilé mi, ọba orin àmì ọba orin.
Àmì.
Ọba orin.
Lẹ́yìn náà.
Lè rí.
Ta ló gbádé lẹ́yìn lórí?
Ṣé olúwa mi ní?
Ọlọ́run ló fi ràn yín bọ̀, ṣán gbádé lẹ́yìn lórí?
Àbí adétayé ni, adétọ́lọ́run ló sàn. Gbogbo iṣẹ́ ló ṣe é kọ́, iṣẹ́ orin ò ṣe é kọ́ o, torí ẹni a fún lọ́gbọ́n orí, a lè má fún lẹ́ẹ̀bùn orin. Ẹni a fún lẹ́bùn orin o, a lè má fún lọ́gbọ́n orí. Ìbáṣenìyàn ló fún mi lọ́gbọ́n, ìbáṣenìyàn ló fún mi lóhùn o. Wọ́n ti fìbínú pa kádàrá ara wọn dà, ṣùgbọ́n Ọlọ́run ló ń sọ ọ́lá, Ọlọ́run ló ń sọ ọ́lá o. Ẹ̀dá ẹ̀ mọ́ wulẹ̀ yọra yín lẹ́nu o.
Ẹ̀dùn, ṣé ẹ jà sí jẹ́ orin?
Orin spirit ni.
Sá.
Spirit lórin. Ohun tó ń dún tó dún korokoro yìí lásán ló ń dún ni. Ó ní problem ni òbí hámọ̀.
Ẹ́.
Ó ní problem ni wọ́n bá fà á ni.
Ta ló fà á?
Ẹ̀jẹ̀ ń sè tẹ́jẹ̀ ń jáde báyìí pé mo gbélé mi lóde ó di kan.
Ẹ́.
Orin bá mi dá mọ̀ràn nínú ilé mi, bí mi sùn bí mi jí, nínú ilé mi, bí mo sùn bí mo jí o. Ẹ̀yin orin, èmi orin. Àwòkọ́ lọ̀gá olóòdù orin ìbọ́lọ́kùúrọ̀ mọ̀ lóhùn o. Ah, ọ̀rọ̀ náà rèé o, bàbá Bíọ́dún. Ọ̀rọ̀ náà rèé o, bàbá Yétúndé. Lọ́wọ́ra bí kò dákun mọ́ padà lẹ́yìn gbogbo wa.
Ìlú Ìbàdàn la ṣì wà.
Àṣẹ.
Ọ̀kan lára àwọn onífújì tá a ní nílùú Ìbàdàn la tún wà pẹ̀lú wọn. Ẹ dárúkọ yín fáwọn èèyàn.
Mòdé mòdé ọmọ bílẹ̀ fún, àní mòdé mòdé ọmọ bílẹ̀ fún Ọlásùnkànmí mi Àkànó Lukumanu ọba orin làkànó wúrà fàdákà ọmọ ní bàbá kékeré nìbàdàn.
Ọba orin lẹ́yìn náà.
Orúkọ tèmi.
Ṣẹ̀ǹṣẹ̀ máa náà sọ pé ọba orin làwọn ìgbà lẹ́yìn wọ̀ pè bí.
Gbogbo ọ̀yà ló ń pera ẹ̀ lòdù, kálukú lọ́ba nínú ilé. Gbogbo síàmà ló ní síà, ọmọ ẹgbẹ́ oníṣíà nínú ilé rẹ̀. Ìwọ ọba, èmi ọba. Orúkọ tèmi ni Alhaji Lukman Akànó Wúrà Fàdákà, bàbá kékeré Fújì nìbàdàn. Ọ̀dàkà mọ́dé wúrà mọ́dé, mo tún gbọ́ dùdé o. Tó bá jẹ́ tó lóòrìn àwa ni, tó bá jẹ́ ti káàlùlù àwa ni. Kọ́míkọ́mí lórí ń ṣe lọ́kàn mi, àti ìbádẹ́kọ̀ mi ò ní lè sùn mọ́jú o. Mo bá ti rọrin, inú mi á máa dùn náà ni.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ fújì sà?
A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ọba. A bẹ̀rẹ̀ fújì láti ibi wéré ni. Àkọ́kọ́ ń kọ wéré nígbà tá a wà ní kéékèèké, níbi ọmọ ọdún 10. Wọ́n máa ń gbé wa sẹ́yìn.
Ládùúgbò wo? Ládùúgbò wo nìyẹn?
Ní Àgbókojó ní Fọ̀kọ̀. So a máa ń play nílé Adébísí, ilé òkú ọ̀gọ̀, so òpó yí ọ̀sà, Fọ̀kọ̀, Àgbókojó side gangan.
Ẹ̀dùn abẹ́yìn ni Barrister fi ní ajúwéjúwé ẹ̀lẹ́ òmọ́lé wa òwò òye ọ̀sà ní Ìbàdàn.
Ẹ ṣe. Ó ní àjúwéjúwe ẹlẹ́ ò mọ́lé wa, òpópó oyè ọ̀sà nìbàdàn, àjúwéjúwe ẹlẹ́ ò mọ́lé wa. Bàbá tó wá dá wọn lóhùn létà, kò dìgbà tí àjúwéjúwe, àwa ò tán náà wẹ́bí.
Àwọn wo ló tan mẹ́wẹ́ bí yẹn?
Àwọn tó ń béèrè ni.
Bí àwọn wo?
Wọ́n pọ̀. Ẹ mọ̀ pé àwọn fans ta ní lóríṣiríṣi, lọ́kùnrin lóbìnrin. Nǹkan tí ò kàn wọ́n míì, wọ́n á máa tọwọ́ bọ̀ ọ́. Wọ́n lè ráwọn gbọ́rọ̀ gan lẹ́nu lágbájá, kò sí ẹ̀yà wọn tí òye wọn náà máa sọ láti lè máa gbé sùmọ̀mí láàrin olórin kan àti olórin kan. Eré wéré yẹn mo bẹ̀rẹ̀ ní 1968 tí wọ́n máa gbé mi séjìká gbà yẹn àti yìí sí fújì rárá.
68.
68.
Àwọn wo ló ń gbé yín séjìká?
Ah, àwọn bàbá wa Síkírù Láwọyìn, orin làwọn náà kọ. Bàbá wa Ẹrù Òbodò, orin làwọn náà kọ. Gbogbo àwọn ẹ̀dá látìlẹ́yìn wa ń gbà yẹn pé ọmọ mi lélẹ́yìí, ẹ jẹ́ kó máa kọrin. Ilé òkú ọ̀gọ́ ni, ilé Adébísí ni, Fọ̀kọ̀ ni, àwọn ajíwèrè ni. Èmi Lukman Àkànó Fàdákà, Tírímìsíyù Àjàó Barrister, àjọ ń kọ wéré ńgbà yẹn ni. Rasidi Àríkí Àríyọ̀ ní ìgbà yẹn, Fọ̀kọ̀ nìyẹn, àjọ ń kọ wéré ńgbà yẹn ni. Òyìmíyìmí, àjọ ń kọ wéré ńgbà yẹn.
Òyìmí.
Yìmí.
Òyìmí yìmí.
Ni àwọn tí mo dárúkọ yẹn, àwọn tó ti filẹ̀ sasọ̀bùrà wà.
Ọlọ́run bá dẹlẹ̀ fún àwọn tó ti lọ.
Àwọn Táyé Currency, ọmọ ọmọ ni àwọn wọ́n jẹ́ sí àwa, ọmọ wa ni, ọmọ dáadáa dẹ̀ ni. Alhaji Wasiu wà lẹ́kọ̀ọ́ pẹ̀lú bàbá Alhaji Barrister, òun náà ń fa tiẹ̀. Ṣẹ́fẹ́ Àlàó lẹ́tà làwa náà gbọ́ pé àwọn náà ti dìde, ṣùgbọ́n mi sọ pé 19 báyìí. Nígbà yẹn, 1982 nìbàdàn, àwọn tí àwa wo àwòkọ́ṣe wọn, àwọn ni Àtàndámàṣà, Síkírù Àtàndámàṣà nìbàdàn nígbà yẹn, Alhaji Tajudeen System Àyìnlá.
Ah, Tájù System.
Ah, ah, bàbá mi ni, ọ̀gá mi ni, èèyàn mi ni.
Eh?
Alẹ̀ tó jọ wà á di sí ni.
Bàbá.
Sọ́ọ̀lẹ̀ Àyìnlá Abíọ́dún Amábíòkó.
Eh?
Bàbá àgbà, bàbá nìyẹn. So yẹn nígbà yẹn, àwọn tí àjọ ń ṣepọ̀ nígbà yẹn nìyẹn wẹ́rẹ́wẹ́rẹ́, kí náà tó wá stand ní 1982 tí mo bẹ̀rẹ̀ fújì gangan ní real fuji, yàtọ̀ sí wéré, ní Àgbókojó náà ní Amúlé compound nìbàdàn.
That's about 42 years ni ẹ dá dúró gangan gẹ́gẹ́.
Ìgò Dádúró gangan. Mọ̀dé mọ̀dé ọmọ bílẹ̀ fún ṣèborúkọ mi tìròmìnà o. Lukman Àkàn olórúkọ mọ̀mọ́ sọ mí, Wúrà Fàdákà orúkọ òṣìṣẹ́ mi ní band.
Ok, bó ni Wúrà Fàdákà yẹn ti wá?
Ah, ibi tí Wúrà Fàdákà ti wá ni pé ìyá ìyá mi, màmá Èkó, so mo gbọ́dọ̀ ẹ̀, ìyá yẹn gan ló ń jẹ́ Wúrà. Ìgbà táwa ń lọ sí skul tó yẹ pé tẹ́lẹ̀ wá ti pé wá ti lọ òde orin àtún ní wá mi lọ sí skul pé, "Ah, ìyá ọmọ yẹn tún wálé ní." Tí n bá ti wá dé skul, wá ní, "Ah, ìyá Wúrà ti wá o, fàdákà, ìyá Wúrà ti wá o, fàdákà, ìyá Wúrà ti wá o." Skul náà ti fi fàdákà yẹn kún ló fi wá di pé Wúrà Fàdákà.
Ta ni ká sọ pé ẹ kọ́ṣẹ́ orin lọ́dọ̀ ẹ̀?
Àwòkọ́ṣe ní iṣẹ́ orin tèmi, mi ò kọ́ṣẹ́ orin lọ́dọ̀ ẹnìkankan.
Ẹ tẹ̀lé nìkankan?
Mi ò kọ́ṣẹ́ orin lọ́dọ̀ ẹnìkan, ṣùgbọ́n àwòkọ́ṣe pé alágbájá báyìí bó ṣe ń ṣe yìí, ó wù mí láti ṣe bẹ́ẹ̀.
Ta lẹ̀ ń wá àwòkọ́ṣe?
Torí pé a máa ń kọrin kan wípé gbogbo iṣẹ́ ló ṣe é kọ́, iṣẹ́ orin ò ṣe é kọ́ o, torí ẹni a fún lọ́gbọ́n orí, a lè má fún lẹ́bùn orin. Ẹni a fún lẹ́bùn orin o, a lè má fún lọ́gbọ́n orí. Ìbáṣenìyàn ló fún mi lọ́gbọ́n, ìbáṣenìyàn ló fún mi lóhùn o. Wọ́n ti fìbínú pa kádàrá ara wọn dà, ṣùgbọ́n Ọlọ́run ló ń sọ ọ́lá, Ọlọ́run ló ń sọ ọ́lá o. Ẹ̀dá ẹ̀ mọ́ wulẹ̀ yọra yín lẹ́nu o.
Ẹ̀dùn, ṣé ẹ jà sí jẹ́ orin ni?
Àdábà ni.
Torí tí yìí pọ̀ o.
Gbogbo nǹkan ló lájò, ṣùgbọ́n talájò ó sàn.
Ẹ́?
Talájò ó máa sàn. Adélébá orin ni.
Ó pọ̀ lára yín gan.
So orin spirit ni.
Sá.
Spirit lórin, ó máa ń wọlé sára ẹ̀dá ni. Orin o, orin o, orin bá mi dá àmọ̀ràn nínú ilé mi, bí mo sùn bí mo jí, nínú ilé mi, bí mo sùn bí mo jí o, tí mo porin nìyẹn.
Spirit àbúkẹ́.
Spirit lórin.
Ó kàn máa ń wá ni.
Tó bá wá náà ni. A máa ní kọmíkọmí lórí ń ṣe lọ́kàn mi.
Ó mi gan rí bẹ́ẹ̀.
Ọlásùnkàn mi àkàn o.
Ẹ máa ti sọmọ gan pẹ̀lú style yìí o.
Ọkọ̀tànà dákún má máa kọ́ tèmi.
Mo rí bó ń jáde yàtọ̀. Ó ń jáde yàtọ̀. Spirit àkílẹ̀ pọ̀ ni.
Ọlọ́ spirit ni.
Spirit ni. Ìgbà wo lẹ ṣe record àkọ́kọ́?
Ẹ̀mí ṣe record àkọ́kọ́ ní 1986 ní Ìyàndá Record ní Challenge.
86.
86.
Kí ni ẹ pè title record àkọ́kọ́ yẹn?
Record ní Time. Everything with time ni o, pẹ̀lú àsìkò ni.
1986.
Ohun gbogbo with time ni o, pẹ̀lú àsìkò ni. Ọ̀rẹ́ mi, dákun máa fa àkókò ẹ ṣeré. Àkókò ṣe pàtàkì níwájú Elédùmarè o. Tá bá máa kọ́lé, ta ni ò mọ̀ pé with time ni? Gbogbo nǹkan ló máa lásìkò, àsìkò ẹ̀dá mà ṣe kókó.
So that is Time.
Time.
Kí ló dé tẹ́ fi pè ní Time lásìkò? Ó máa ní reason tó fi jẹ́ Time lẹ fẹ́ mú àṣà title record yẹn.
Tí a wò ní time yẹn ni pé ó ti yá Àkànó, àwọn fans club àtàwọn bàbá wa àtàwọn èèyàn wa, Àkànó, àsìkò ẹ̀ rèé, ó yà já lọ ṣe ká lọ ṣe páálí kan jáde.
Ní 1986 tí ẹ jáde.
Tí máa ti jáde o, Táyé Currency ò ti jáde rárá.
Alhaji Rasheed Ayinde Merengue ńkọ́?
Alhaji tí wàá ta ní 86.
Ṣé record wọn náà ti jáde ní 86 yẹn?
Ah, mi wàá lè sọ mi láì díẹ̀.
Ẹ lẹ́yìn My Time yẹn ńkọ́ sà?
Lẹ́yìn My Time yẹn, lẹ́yìn Live nìkan tó kàn jáde.
Kí ló dé tó gbé record kan lè wá ṣe?
Bí Nàìjíríà ṣe rí àti pé bí promoter ṣe rí lásìkò gbà yẹn nǹkan ní sìn. So ẹni tí wọ́n bá rí pé iṣu ẹ̀ yè tán, rí nǹkan ká lórí ẹ̀, kò náà ń kówó lé lórí. Àwọn tó bá rówó tó lè fi ṣe é, Táwa náà bá tọ́lọ́run bá gbàdúrà wa náà tówó jáde ò tá a kò lè báyìí. Bàbá rẹ ni àwọn orí àkókò ń bẹ.
Sorin wà báyìí.
Ẹbẹ gbọ́ ohùn.
Lára yín. Mo gbọ́.
Àní tó bá jẹ́ ti ká lóhùn orin tuntun, ohùn bẹ̀ lẹ́nu mi, Àkànwó bàbá Abíọ́dún, orin bẹ̀ lẹ́nu mi, Àkànwó bàbá Ọláìdé o. Ah.
Ah, bàbá yìí ní ẹ̀bùn orin tó pọ̀ tó pọ̀. Ẹ̀yin nínú record yìí, My Time yẹn sà, 1986 ló jáde. Àwọn tracks míì wo ló tún wà ń bẹ̀ yàtọ̀ sí My Time tẹ́kọ̀ yẹn?
Ọ̀rọ̀ ìlú le ló tún wà ń bẹ̀.
Ṣé ìlú tún lé 1986 ni?
Àti owó òdòjì tí ìjọba fún wọn gbà nígbà yẹn ló tún wà nínú ẹ̀.
Owó ndójì.
Akíyẹ̀kíyẹ̀ ìjọba àwọn sanwó òdòjì fáwọn òṣìṣẹ́. Kálukú ń ra rédíò, wọ́n ra tẹlifíṣàn wọlé. Ìjọba àsìkò yìí mọ̀ kú sàn wá o, gbogbo Nàìjíríà ẹ kú ayọ̀ o.
Ìyẹn lówó ń dójì.
Tó bá jẹ́ ti ká kọrin tó mọ́gbọ́n wáyé, Àkànwó Adé wúrà fàdákà o, orí ń bẹ lẹ́nu, ìlú ń bẹ lẹ́yìn mi o. Àkànó, Àkànó, Àkànó mọ̀ lólòdù o, Àkànó wúrà fàdákà sá lọ bá orin.
Ẹgbẹ́.
Àyìnlá ẹjọ́ ìṣe ẹ̀mọ́ mi, owó bàbá Kúdírà ló ń lóhùn bàbá Làyìnlá ooo. Orin jí wa o, ṣẹ̀ǹṣẹ̀ mọ́ orin ṣì wà o. Orin jí wa o, ṣẹ̀ǹṣẹ̀ mọ́ orin ṣì wà o. Ìsídẹ̀ kánpé. Orin jí wa o, ṣẹ̀ǹṣẹ̀ mọ́ orin ṣì wà o.
Ẹ jẹ́ àgbọ̀tọ̀ lọ́mọ.
Iṣẹ́ orin yẹn mi yékéyéké, Àlàgbé ọmọ owó, iṣẹ́ orin yẹn mi yékéyéké. Mi ò ní kọrin tí o bá gbà mú, mi ò ní kọrin tí o bá system o. Iṣẹ́ orin yẹn mi yékéyéké, orin tí mo bá kọ confirm orin gidi.
Àwọn àgbà olórin mẹ́ta nílùú Ìbàdàn rèé.
Ah, Àkànó mọ́dé, torí pé òkun ló lórí omi, ọ̀sà ló lórí odò, tèwé tàgbàlù kẹwàá gbọ́ làbàrẹ̀ mi o.
Orí tèmi Àyìnlá ṣẹ̀ǹṣẹ̀ mọ̀, ó yà ta stick, ó yà parí tí, ó yà parí pápá, ó yà parí pópó. Orin tẹ bá fẹ́ kẹ́ ẹ gbóhùn lẹ́nu mi, tùbálẹ̀ fẹ́ kẹ́ ẹ gbọ́ lẹ́nu mi. Inú fẹ́ láyìnlá ló ń kọrin àdídùn ṣẹ̀ṣẹ̀ mọ́yìnlá ànágó táyà jọ òpàkópàkó ọ̀pẹ̀kẹ̀pẹ̀kẹ̀ ọ̀gbàgbà tìrìgbà ó tìrìgbà gbà. Ẹ̀yin tẹ́ ní mo sùn mo ti jí, mo ní tùbálẹ̀ bá fẹ́ kẹ́ ṣe béèrè ṣe béèrè, òní tẹ́ bá fẹ́ kẹ́ ṣe béèrè ṣe béèrè, òní ibẹ̀ lẹ́nu ṣẹ́ńṣẹ́ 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 máa.
Ọmọ owó tí mo wí alálàgbẹ̀ta òfìkì o, oore méjì mà ló bọ́ sí ìrè owó pẹ̀lú ìrè ọmọ. Àwọn méjèèjì kò ṣe mọ́ ní mọ̀sá ni wọ́n. Gbogbo èèyàn tó bá ń gbórin ọmọ owó towó tọmọ òní wọn lọ dẹ̀dẹ̀ tiwọn.
Àti ṣúgà. Ó yá.
Kọ́sìnà tú ṣúgà mi ó, tú ṣúgà mi, gbogbo ṣúgà ṣúgà mi, ṣúgà ṣúgà ló ń dùn ṣẹ́gbọ́.
Ẹni ṣòǹdà.
Kánà ní ṣúgà tó mọ ṣúgà ó ń dùn, tó bá jẹ ṣúgà ó ń dùn, bó jẹ ọ́nì ó ń dùn, ọ̀rọ̀ rẹ tó ń dùn ká ṣúgà o yóò máa dùn náà ní, dùn náà ní, yóò máa dùn náà ní.
Kàsínà sí ṣúgà lẹ́ ń gbọ́ yẹn o, ẹ jẹ́ máa gbọ́ wọn o, ìyẹn dùn létí ó dùn lẹ́nu Taofiki Kúnlé.
Mo ti gbórin dé, mo gbórin dé o, mo ti gbórin dé, Ṣakira àlùbáríkà o, ọ̀dọ́mọbìnrin akọrin táyé ń sọ ni, àpèdè ara bí ẹni fèdè jẹ́kọ, ọ̀jọ̀gbọ́n amòye tó mọ tinú táyé orin. Ṣé ká má parọ́ nínú olórin sàmọ́nì yìí, ìtàlàwà eré kọ́ o Ṣakira, mo láròjinlẹ̀ tó jiná mo sì gbó lẹ́nu.
Ah, nígbà yẹn lọ́hùn bó ba òbúlẹ́sẹ̀ ni.
Àwọn wo?
Gbogbo olórin ni, kò sí ẹnìkankan náà ló fẹ́ kí tòun kígbà tó nìkan ni ló fẹ́ kán rí i, ṣùgbọ́n sí o ti wá dùn gan àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti wà unite.
Náà nígbà tẹ́ ń sọ yẹn sà, ẹ mo rántí pé Barrister àti Kollington náà wọ́n máa ń fi orin táwọn síra wọn díẹ̀díẹ̀ nígbà yẹn, ṣe rántí?
Ẹ kọ Alájì kan ní tì ẹ mọ̀ pé Alájì Barrister àwọn kan máa pòwe. Nígbà tí tálájì Barrister bá pòwe, àyíká tí lè dáhùn yìí pé ẹ oní ọmọ ìyá elétí ikún onípákó nǹkan kan, wọ́n lè máa kọ ìyẹn láàrin ara wọn, wọ́n mọ̀ pé wọ́n búra wọn lóríṣiríṣi.
Ẹ gẹ́gẹ́ bí olórin gbà yẹn, ṣe ẹ̀yin náà láwọn tẹjọ́ ń búra yín?
Ah, nígbà táwa bẹ̀rẹ̀, àwọn òfin yẹn bẹ̀rẹ̀ unite, àwa tá a jọ wà, gbogbo àwa tá a jọ wà, tá a jọ jẹ́ guys, àtàwọn tó wà láti Ìjẹ̀bú, àtàwọn tó wà láti Ìbàdàn, bíi Tírí Àjàó, Sẹ̀nsẹ́mà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Láìwọlá, gbogbo wa báyẹn báyẹn, ọ̀rẹ́ làwa máa ń ṣe.
Láìwọlá wo lẹ̀ ń sọ?
Láìwọlá yẹn wà ní Ìbàdàn níbàyìí ní Lágbájá Onífújì lọ́nà.
Ṣé onífújì náà nìyẹn? Kò ń ṣe Láìwọlá Àdìsá náà tíkà?
Ah, no, not Tika. So ọ̀rẹ́ làwa máa ń ṣe, àwọn òkè bára wa jà ní time tiwa rárá. Tí náà ààrẹ náà ní gbogbo acapella tá a ṣe ń sìn.
Tá a tún rí Kí lẹ ṣe?
Acapella tá a jọ ṣe ń sìn, ọ̀rẹ́ làwa máa ń ṣe.
Now sir, nígbà tẹ́yìn náà bẹ̀rẹ̀, báwo ló ṣe rí?
Ẹ̀yin náà ni mi sọ pé gbà yẹn mo ló le gan. So orí ló mọ sí àṣelà nígbà yẹn, a máa ń dira ogun ni. Àwa náà ó dira, á dúró dédé pé kí ló fẹ́ ṣẹlẹ̀ níbi tí mò ń lọ yìí.
Ṣẹ́yìn.
Àti jíjẹ ni, àti mímu ni, àti gbégbé, àti lílọ́mọdé, àti gbogbo ẹ̀.
Ó.
Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà láti fi tọ́lọ́run bá ti fi àti yọ̀ǹda ẹ̀ fọlọ́run.
Ṣé tí lò dérí tán múrin ṣẹ́yìn?
Ah, àìmọye mẹ́rin la fẹ́ kà. Wọ́n mú òun gan. Ohun tó ń dún tó dún korokoro yìí lásán ló ń dún ni. Ó ní problem ni òfin hámọ̀.
Eh?
Ó ní problem ni wọ́n bá fà á ni.
Ta ló fà á?
Tẹ́jẹ̀ ń ṣe, tẹ́jẹ̀ ń jáde báyìí pé mo gbé lẹ́mi lóde, ó di kàn.
Eh? Níbo nìyẹn?
Ah.
Ṣé kò ní máa fa ṣókí?
Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn, adánilóró kẹ̀dẹ̀dẹ̀ agbára ló fi kọ́ ni. Bó ṣe wà ń sìn kò lè hámọ́ bẹ́ẹ̀ jí lójú oorun ẹ sáà kó bó ṣe ń dún.
Mo gbọ́, mo gbọ́, mo gbọ́, mo ṣáà ń gbọ́ bó ṣe ń dún, mo ń gbọ́ bó ṣe ń dún.
Kò sí nǹkan tó lè ṣe mọ́ sí. Àwọn ọmọ tó ti jáde tán jẹ́ ọmọ dáadáa sí mi tí mo train wọ́n pọ̀, mélòó ni mi fẹ́ kà? So ni pé Alhaji Waheed Larondo Àkànó nìbàdàn is my daughter, pé ọmọ bàbá ni tó ṣe bàbá táwọn adé tó tẹ̀lé bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Alhaja Kubra Àríkẹ́, Alhaja Kudi Sẹ̀nsẹ́mà náà ọmọ mi ni, torí ọmọ ọ̀rẹ́ mi ni, àjọ master ni.
Ẹjọ́.
Àjọ master ẹ̀ ni.
Ó ti yé mi.
Àbí òye?
Ọdún yé mi.
Alhaja Sakirat Àtọ́kẹ́ Àlùbáríkà ọmọ mi náà ni. Alhaja Dasọ́lá ọmọ mi náà ni. Bẹ́ẹ̀ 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 lọ.
Now Ẹ ṣì ń lò déré dáadáa?
Ah, lòdì.
Bí wọ́n fẹ́ pè yín fóde nǹkan kan.
He was a soldier, is a soldier for life.
You said what?
Ah, he's a soldier for life.
Once?
Soldier for life.
You said once a soldier, say?
Ah ah, he was a soldier, he's a soldier for life.
Are you a soldier?
Ah ah, no, I'm not a soldier. He was a musician. Olórin náà ló máa jẹ́ dọjọ́ kú ẹ̀.
Hey, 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 You are once a musician.
So à ń lò dé o. À ń lò dé o, I'm a musician o.
And olórin dẹ̀ ní títí ayé.
Àbá àti ẹ̀músẹ́ mi mọ̀ lọ́tún ló ṣe olórin.
Ah, iṣẹ́ mi wo lẹ̀ ń ṣe?
A professional job is a fashion designer.
Ó mo ń wo style náà, mo wò délẹ̀ náà, fúnra yín lẹ ránṣọ yìí.
Orin òkúrò ń bẹ́ẹ̀, orin dúró.
Ẹrù gan wà nílẹ̀ bàbá.
Àyìn náà gbó.
Ó yẹ kẹjù kan wà nù tọwọ́ ẹ̀.
Ọlá Ọlọ́run ni mò ń jẹ, ni mò ń jẹ, ọlá Ọlọ́run ni mò ń jẹ. Mo ṣe ń jọlá Ọlọ́run, mò ń jọlá èèyàn, mo dẹ̀ tún ń jọlá ṣúgà. Ọlá Ọlọ́run ni mò ń jẹ.
Now, tá a bá rọmọ yín kan tó lòun fẹ́ kọrin, ọmọ bíbí inú yín kọ́ṣẹ́ máa gbà?
Lórí tí mi nígbà pé tá a fi tọ́ wọn náà ni.
Ẹ̀bọ̀tẹ́ ló lé ńgbà yẹn.
Ẹ ó ti dẹ̀ ń sìn yìí, mo ló ti dẹ̀ ń sìn. Ó wù mí gan kí n lọ́mọ tó fẹ́ kọrin. Báwọn ọmọ tèmi ò kọrin, school náà ranjú mọ́. So ṣùgbọ́n mo ní àwọn ọmọ ọ̀gbọ́n, ọmọ àbúrò tó ń kọrin. Ṣùgbọ́n tó bá fẹ́ kọrin, ìdùnnú mi náà ni. Kí ló dé bí iṣẹ́ tí mo fi bí wọn ni? Iṣẹ́ tí ò bá dáa ni bàbá máa sọ pé ọmọ òun ò ní lè ṣe é, ni ò ní fi lé lọ́wọ́. Iṣẹ́ rere ni, iṣẹ́ àlùbáríkà ni.
Iṣẹ́ fújì.
Àṣẹ fújì, iṣẹ́ àlùbáríkà ni o. Dasaki Alhaji Sikiru Ayinde Barrister, wọ́n ti parí iṣẹ́ yẹn lẹ̀ fún wa. Fújì òkúta rí. Kò sí bó ṣe lè kọ fújì tí ó wà sọ yìí pé wàá kú tàtà pé wàá mẹ́rí. Bó o kọ nínú dáńfó, ó pawó. Bó o lọ ilé ẹmu, bá àwọn ọmọ tó kọ nínú ẹmu, fújì náà ni wọ́n kàn, wọ́n gbowó bẹ̀tà sí àwọn tó wá wà ní stage. So fújì òkúta ọkọ náà bá fọ̀rọ̀ kẹ.
Ẹni fújì is a spirit.
Ah ah, spirit ni o.
Sá?
Spirit ni o.
Ní.
Ní fújì music, ní orin generally. So ẹ̀ tá a bá kọ́ mọ́, òun ló máa gbé jáde.
Onífújì wo ló jẹ́ àgbà olórin tẹ́ ti pàdé rí?
Àti jùjú àti fújì.
Ẹ dárúkọ bíi mélòó kan fún wa.
Àwọn tó àjọ ṣeré pọ̀ lóríṣiríṣi, Aláàjì Tírí Àjàó, Táyò System, gbogbo wọn báyẹn báyẹn nìbàdàn náà, Aláàjì Afeez Àdìgún, èèyàn mi náà ni, àtijọ́ kọrin níbì kan náà dáadáa. Michael Adé ní gbogbo etí, àjọ kọrin níbì kan náà tó tẹ̀ pé jùjú ni wọ́n.
Michael Adé, jùjú.
Àjọ kọrin dáadáa.
Michael Adé kọ́ ni mi ò mọ̀ pójú ogun láyé o.
Bẹ́ẹ̀ni.
Ọkàn náà ti ṣe fọ́nrán fún wa rí.
Wọn náà ni àjọjẹ́ kọrin tàtijọ́ play bí kan náà tàjọ fèsì báyìí.
Yàtọ̀ sí Ìbàdàn ńkọ́, ẹ̀ kì í jáde?
Ah, ah, àti Kaduna o, Abẹ́òkúta o, Ìjẹ̀bú o, ìlú wo làwa dé rí? Kò sí ìlú tá a dé rí.
Ṣé mọ́ Kẹ́mi yẹra mọ́nì?
Ah, ah, èèyàn tèmi gan ni, ọ̀rẹ́ mi ni.
Níta ni?
Kẹ́mu yẹra mọ́nì.
Ẹ mọ̀.
Ẹgbẹ́ rí bàbá kékeré.
Ẹ́.
Bàbá kékeré ń bàdàn.
Wàá bí Ìlọrin ńkọ́?
Ah, tipẹ́tipẹ́, àwọn yẹn àti ọ̀wà tipẹ́.
Àjàó Commander ńkọ́?
Àwọn tiwa náà lẹ́ ń dárúkọ yẹn.
Ẹ bàbá, awuyewuye kan lọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nípa àwọn olórin ńlá kan nìbàdàn yìí, Táyé Currency àti Wàsíù Àlàbí Pasuma Wonder. Kí lè rí sàárín yẹn?
Ah, nípa ti àárín yẹn, mi rò pé mo ní topic kan rẹpẹtẹ láàrin yẹn. So àwọn fans club náà kàn gbé tiwọn, mi rò pé kankan wà lára àwọn méjèèjì.
Kálẹ̀ rí Táyé Currency sìn, kí lè fẹ́ sọ fún? Kálẹ̀ rí Pasuma sìn, kí lè fẹ́ sọ fún gẹ́gẹ́ bí àgbà onífújì?
Ká unite, k'anybody wa ká má gbẹ́ni kankan sínú. That's all. Kò dẹ̀ síbẹ̀ lágbolé fújì, gbogbo ara ti pera wa sílé láti gba ti Pàṣọ àti ti Saheed pé àfẹ́rú ẹ̀ máa dẹ̀ fẹ́rú ẹ̀ látòkè.
Kí ló ṣẹlẹ̀ ńgbà Pàṣọ àti Saheed?
Nípa anybody náà ju pé èmi lọ̀gá, èmi lọ̀gá. Ọlọ́run ló mọ̀gá, kálukú wà láyà rẹ̀. Ọlọ́run lọ̀gá, Ọlọ́run lọ̀gá gbogbo wa o. Ọlọ́run lọ̀gá gbogbo. Ọmọ master, èmi nígbà tí mo kọ́ ní sìn ẹ́ ní gbogbo yín lọ́ba.
No, mo ní gbogbo olórin ló láwọn ọba, torí ṣẹ̀ṣẹ̀ máa náà láwọn ọba. Mo á ń bèrè pé ta ló kọ́kọ́ jáde, ta ló kọ́kọ́ jáde nú àwọn àti Saheed Òṣùpá?
Láwọn ọba
Wọn ò fẹ́ dáhùn, but at the end of the day, ó jẹ́ kí n mọ̀ pọ́n ṣáájú Saheed dádé ọba lẹ́yìn náà.
Ọba orin lèmi náà nínú ilé mi, ọba orin àmì ọba orin.
Àmì.
Ọba orin.
Lẹ́yìn náà.
Ah, ah.
Ta ló kọ́kọ́ dádé náà, yẹn àti Saheed?
Ṣé ẹ̀tọ́ kọ́kọ́ dé?
Adé ọba, adé ọba orin.
Tó gbádé ọba lórí. Ọmọ kí bàbá wa gbádé ọba lórí, ṣùgbọ́n ọba orin lèmi náà.
Ta ló gbádé lẹ́yìn Ta ló gbádé lẹ́yìn lórí?
Ẹ lè rí. Ṣé Olúwa mi ni.
Ta ni Olúwa yín?
Ọlọ́run bá fi Ọlọ́run rán, tí ò bá forí rán èmi, mi ní pera mi ní ọba orin.
Ọlọ́run ló fi ràn yín bọ̀, ṣán gbádé lẹ́yìn lórí?
Àbí adétayé ni, adétọ́lọ́run ló sàn jù.
Date wo lẹ dé?
Ọlọ́run ọba ò ní déètì, kò ní parí, kò ní gbẹ̀yìn. Àsìkò ní o mímọ̀ yìí ṣe kọ́lá rísìkì orí ní pé ó bọ́ sí i. Ẹ̀yin tá lérò wípé tìyín ti dé, àtẹ̀yìn tá lérò wípé tiwa ti kàn lásìkò yìí lẹ́ ó mọ̀ pé kò papọ̀ mọ́ tọ́lọ́run ọba.
Rórà fàdákà. Kábíyèsí, kábíyèsí.
Kò papọ̀ mọ́ tọ́lọ́run.
Bó la rojinlẹ̀ orin tí yín ti ń wá náà?
Ayé ń ṣe tiẹ̀ lọ́tọ̀, Ọlọ́run ń ṣe tiẹ̀. Àti táyà àti tẹlẹ́dùmarè, táwa lẹ́ni tí ó dọ̀gá o. Àṣẹ ò dọwọ́ Ọlọ́run.
Bọ́ bàbá, ẹ máa bu nǹkan sára o.
Ṣé mi? Àláyé àtijọ́ ni.
Bọ̀ gbogbo ìmísí tó ń wá iná ọmọ gan bí a.
Ẹ mọ̀ pé mo ní secret mi.
Sá.
Tó ti wà nínú ara mi.
Ẹni kí ni?
Sí abínibí mọ́.
Mẹ́ spirit àbí kílẹ̀ pé?
Secret ni.
Lórin.
Àwọn olórin.
Ó wà náà ẹ̀jẹ̀ yín gan. Ó yẹ kán fi blade ya yín lọ́wọ́ kí n fara yí díẹ̀ bẹ́ẹ̀ bóyá èmi bá tẹ̀.
Sẹ́yìn fẹ́ kọrin ni.
Àìrọ̀ bẹ́ẹ̀ mi náà.
Ẹ̀jẹ̀ ti kọrin kẹ́kọ̀ọ́ ẹ ti jórin lọ.
Ó ní kọ́ lélẹ̀ ọ̀rọ̀ lélẹ̀ yìí.
Ah, ó ti ó gán lórin. Ọ̀rọ̀ lórin, orin lọ̀rọ̀.
Orin lọ̀rọ̀.
Ẹ ìbínú afẹ́fẹ́ láti jọ ń jẹun.
Ok. Ah, kò dẹ̀ ní pa wá lórí.
Àṣẹ.
Ẹ ṣe mọ Nurudeen Májàgbọ́n?
Má jà kan.
Nurudeen.
Èèyàn wà ní lásìkò dáadáa.
Ìyẹn Nurudeen Májàgbọ́n.
Ah, ah. Èyí náà pé Lukman Àkànwúrà Fàdákà.
Kí n sọ fún Nurudeen Májàgbọ́n bẹ́ẹ̀.
Lukman Àkànwúrà Fàdákà, bàbá kékeré Ìbàdàn.
Ẹ mọ Nurudeen Májàgbọ́n?
Ọlọ́run ni.
Ṣé ẹ mọ̀?
Ah, ah.
Ẹ mọ Nurudeen Májàgbọ́n nítorí jẹ̀díjẹ̀dí èrè kan ń bẹ lọ́nà ọjà.
Ẹ mọ̀ pé anybody ń pitú ara ẹ̀ ni. Ah, ah.
Bàbá ẹ̀yin Mo rí.
Ẹ sáà rí bàbá tó lu ṣẹ̀kẹ̀rẹ̀ yẹn. Ìyẹn kí náà porúkọ ẹ̀? Musbau tó ń ṣe kínní ẹ̀ sẹ́kùn ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́wọ́ kan ń lù. Ṣé kò wọlé orí?
Ṣé bọ̀bọ̀ Ìlọrin àbí?
Mukaila.
Tó ní Fàájìfàjọ láti fẹ́ jòfin tuntun.
Mukaila.
Àgbọ̀dọ̀ kókó sí wọlé yìí mọ́.
Music ló kó
Nísìnyí la mọ ọmọ yàn tó wà pa. Gbogbo wèrè tó ń fi rọ́bà gbé dúró.
Àbí òye sì. So ẹ mọ̀ yín títí orin ṣe nínú láìpẹ́ ẹ̀dá ó ga gan.
Ó pọ̀ tọ́lọ̀ tẹ̀ tó yẹ méje spirit ló jẹ́ fẹ́yìn àbí kílẹ̀ ló jẹ́?
Secret ni o.
Inú ẹ̀jẹ̀ yín ló wà, kò ní lọ.
Ẹ ṣe wọn.
Ó dáa, táwọn èèyàn bá fẹ́ pè yín báyìí, bóyá wọ́n ń gbọ́ yín káàkiri àgbáyé, ẹ má ti ṣèkómọ fáwọn ọmọ tó pọ̀ nìbàdàn yìí o.
Àìmọye kó máa àìmọye sílé, àìmọye òkú àgbà, mélòó la fẹ́ kà?
Ṣe ṣeré fún Adédìbúrí?
Ah, ah, bàbá wa lọ́sàn-án lóru kọ́lọ́ bá fọ̀run kẹ́.
Irọ́ o.
Àti ní kàmpéènì àti ní gbogbo ẹ̀mí.
Pẹ̀ǹkẹ̀lẹ́ ńkọ́?
Mélòó la fẹ́ kà? Ah, ah. Èèyàn ti wá tipẹ́tipẹ́.
Ah, àgbà níyàn.
Àìmọ́kọrin fún kó dọ̀ràn.
Ẹ tún fún mi lọ́kàn kẹ́ sọ nọ́mbà yín kí n yọ̀ǹda yín.
Ibi tẹ́ máa pè mí sí Àkànó Fàdákà, 09065271708. Bó ṣe lọ́mọdé ní Àkànó Fàdákà, tẹ́ bá ti fẹ́ rí mi, ẹ pè mí sórí nọ́mbà yìí: 07055159862.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí, orúkọ yín.
Alhaji Lukman Àkànó Wúrà Fàdákà.
Wúrà Fàdákà.
Bàbá kékeré Fújì.
Bàbá kékeré Fújì nìbàdàn àbí Ìbàdàn. Ẹ ṣé gan bàbá mi, kò ní bàjẹ́ o. Ẹ̀yin èèyàn tẹ́ bá fẹ́ pè wọ́n, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn náà lẹ́tí. Ṣé WhatsApp yín nìyẹn?
WhatsApp ni 07055159862.
Lẹ́ẹ̀kan sí i.
07055159862, WhatsApp number mi.
Ọ̀pọ̀ àwọn olórin ni. Ok, ẹ sọ the second one tẹ́ fẹ́ sọ.
Second one ni 09065271780. Ìmọ̀ràn tá a máa ní fún gbogbo wa ni pé sùúrù, sùúrù la kọ́kọ́ já kọ́kọ́. Sùúrù dára, ó lérè púpọ̀. K'anybody dẹ̀ mọ ohun tó ń ṣe, tí wọ́n bá ti mọ nǹkan tó ń ṣe, tó dẹ̀ fi sùúrù kún.
Ó tiẹ̀ lórin Barrister kan gan bẹ́ẹ̀ sọ̀rọ̀, sùúrù kì í lópin ẹyẹ.
Sùúrù kì í lópin ẹyẹ, sùúrù kì í lópin, sùúrù lérè púpọ̀ tá a bá lè ṣe. Àdúgbò tí tèwé tàgbà tá a bá ti wà tájọ ń gbé kí wọ́n yìn ní ló dára. Bí tèwé bá àgbà bá ń jà kó jáde.
Báyé ń gbógun wọ́n jà máa bọ́.
Báyé ń gbógun má jà fọwọ́ lẹ́rán. Báyé ń gbógun má jà fọwọ́ lẹ́rán.
Ẹjọ́ là á kọ́
kà tó lè jà kó rẹ́bí òkò fara kí wọ́n má sọ ẹlẹ́.
Bí tèwe tàgbà bá ń jà kó jáde. Ṣé ẹ̀yin náà lẹ́bùn ijó?
Olórin tí ò bá ẹ mọ̀ pé Alhaji Sẹ́fẹ́ Àlàó ó kọrin kan, ó ní tó o bá lè jó Àlàó Ṣẹ̀fíù, sáà máa mi ní tiẹ̀, ee sáà máa mi ní tiẹ̀.
Ọ̀ràn yàn kọ́ ni ijó.
Sáà máa.
Ṣẹ́yìn wá lè jó?
Èmi lè jó. Bóyá ijó láì sílùú kò máa sọ̀rọ̀ níbẹ̀. Èmi Àkànó Fàdákà, tó bá jẹ́ ti jó mo lè jó jó, tó bá jẹ́ ti jó mo lè jó ejó. Alákà òjò fún mi, Wúrà Fàdákà jó fún mi, ìwọ lè jó, èmi lè jó, kòkòrò méjì ló pàdé, kòkòrò méjì ló pàdé, jó fún mi, ṣúgàṣúgà jó fún mi, óyá jó Ṣúgàṣúgà jó fún mi, kémi náà Ìwọ lè jó, Kòkòrò méjì ló pàdé.
fún mi. jó fún ẹ. èmi lè jó. Ẹrù lẹ́jú bàbá.
Àmọ́ sáyìí jó ń bẹ lóríṣiríṣi, ọbẹ̀ ṣèràjò mi kò fàdákà.
Èmi Aláwo jẹ́ lílì bàbá lọ́ládé ní ibà Sùkúràtù ló ń kọrin ọba. Ọmọ kí ló ń fò lókè? Ẹyẹ.
Ẹyẹ.
Ẹyẹ nìkan kò fò lókè, lé ni wọ́n ń fò lókè, jẹ́ tí ń fò lókè, alájí ń fò lókè, jẹ́ òye wọn. Ọmọ mi Aláwo jẹ́ lílì bàbá Sùkúrà akílẹ̀ fọ́sùn ọ̀làwárí tó sí ọba ò jẹ́ bàbá olóye kọrinkọrin. Ọmọ kí ló rìn nílẹ̀? Eku ni. Ọmọ èèyàn wọn rìn nílẹ̀, mọ́tò rìn nílẹ̀, ọmọ ẹ̀dá rìn nílẹ̀. Bàbá Sùkúrà, ọmọ má jẹ́ kán gbé ẹ̀ mọ́ra. Bàbá lọ́ládé pààlà ó jẹ́ lílì lọ́sàn ṣoṣo jẹ́ lílì lọ́mọ yẹn.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.